Bàbá mi tí mo fẹ́ kìlọ̀ fún ni bàbá Muyideen Bello. Ọlọ́run jẹ́ mi wọn ogun, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Látọdún tí wọ́n ti ń ṣe wáàsí tèmi ti mọ̀ wọ́n, mo ti ń follow wọn. Bàbá yìí dẹ̀ mature púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Ntẹ́yìn ò tiẹ̀ láyà láti bú, a máa fèsì ìjọba báyìí tí ọmọ bá wọn sòdodo ọ̀rọ̀. Bàbá o, bàbá, bàbá, ẹ mélòó mọ̀ pé yín? Ẹ má jà àwọn ọmọ kéékèèké kan ó tì yín lu bábu àyà. Ẹ ti ń bá wà sí yín bọ̀, ẹ ti rúure, Ọlọ́run jẹ́ ẹ sọ re. Ẹ má jẹ́ nìkan ó fi yín gbókùn. Ẹ wá ń gbẹ́ nìkan, ẹ ń gbẹ́ nìkan lọ police station, ẹ ń gbẹ́ nìkan lọ gbá, ẹ ń gbẹ́ nìkan lọ kóòtù. Ẹ má jẹ́ nìkan ó fi yín gbókùn. Ẹ ti kọjá báwọn níwájú Ọlọ́run. Èyí tó tiẹ̀ burú tó lágbára, a rí èèyàn tó lọ ilé Olúwa, tó lọ Sáúdí, tí ń gbé yín ṣépè, tí ń sọ oríṣiríṣi nǹkan, ẹ dáhùn. Sọ yẹpẹrẹ yín, sọ já rank kan nínú 100 rank tọ́lọ̀ ń so mọ́ yín lápá.
Ó múra síta àtọ̀rẹ́.
Tó ní ẹ má jẹ́ Muyideen Bello tẹ́ ń jẹ́ mọ́. Bàbá, ẹ kọjá kúrò lórí ẹ̀kọ́ sọ̀rọ̀ ńbẹ̀, ẹ bọ́ọ̀lẹ̀ ńbẹ̀, ẹ̀kọ́ sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ti pọ̀ ju kí wọ́n máa pé àwọn ẹlẹ́gbẹ́ gbá ẹlẹ́gbẹ́ àwo àtàlọ́mẹjọ wá. Bàbá Muyideen Bello bó ló ti jẹ́ iná ẹ̀rọjọ́ kínní kan sáwọn ọmọ òde òní tó yẹ pé igi dá ẹyẹ fò ni wọ́n. Ọmọ kan náà ń ṣe ta lọ lọ́hùn. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ kìlọ̀ fún. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ kìlọ̀ fún. Ẹ má jọ́ dá ìjà lẹ̀ láàrin gbogbo kọ́mọ̀dájà ẹ̀sìn lẹ̀. À ń bọ́ sórí kínní Facebook, à ń fa Kùránì ya, à ń ṣe gbá, à ń ṣàwo. Ẹ dáwọ́ dandan dúró. Ẹ̀yin mùsùlùmí náà, kò sí ntọ́kàn yín pẹ̀lú eégún eléégún. Ká ẹ mọ́ ẹ bá ẹ ń sun ẹ̀kú, ẹ̀ ń ṣe gbá. Tẹ́ ẹ bá fẹ́ wẹ̀ èèyàn níjọ́un, àwọn bàbá Mustapha lérò tí wọ́n bá wẹ eléégún fúnra eléégún ní ọ̀lọ́gbẹ́kù rẹ̀ wá yóò pọ̀. Òun di mùsùlùmí, òun ò ṣẹ́gun mọ́, yóò jó ẹ̀kú rẹ̀. Ẹ má gba ẹ̀kú lọ́wọ́ èèyàn kẹ́ ẹ má bá jó. Ẹ má fẹnu àlùfàǹsà, ẹ má fi pẹ̀sìn tiwọn. Ó wà nù Kùránì, ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Bí à bá jẹ́ babaláwo, a jẹ́ pé kò ní rọrùn wọ̀, iná nílò àbí? Bí à bá jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ wípé ńgbà tí ò ti kírun kò ní rọrùn wọ̀ àbí? Bí à bá jẹ́ mùsùlùmí, a jẹ́ pé ńgbà tí ò ti lọ pàtẹ́wọ́ ń ṣọ́ọ̀ṣì kó gorí òkè ọ̀run àpáàdì ní lọ. Ẹ máa tanra yín jẹ. Bàbá mi tí mo fẹ́ bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀ yẹn. Bàbá Muyideen Bello, tó bá rí ọlọ́mọ mùsùlùmí tó bá súnmọ́, yóò advice ẹ máa kírun, máa ṣe dáadáa o, máa hùwà dáadáa o, yóò sì fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ẹ má faṣọ ọ̀jọ́mọnìyàn yàn ya lórí net tẹ́ ẹ gbé lọ́wọ́. Ẹ̀yin fóònù ti dàdàkudà. Bẹ́ẹ̀ lòmíì bá jẹ gbèsè gbọ́múlé kínní kan ní ìsìn, bá rówó ra fóònù ní ìsìn, ntókù tí ọmọ ṣe ni pé ó di wòlíì òjijì, àbọ̀dá láàfọ̀ òjijì, ó lè kó gbogbo tẹ́síbíyù lé ayé bọrùn. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rọ àwọn ọmọ kéékèèké tí ń pera àwọn babaláwo. Bàbá Fàṣàyọ̀, ẹ jẹun olúwọ̀nrin ọba ńlẹ̀ Ifá. Bàbá Fàṣàyọ̀, etí yín mélòó? Ẹ̀yin lọ́ba afá ní gbogbo àgbálá ayé lẹ́nìí. Ẹ ké sí ọmọ yín gbogbo ọba ẹni tó bá ti sóde fámọ́wọ́ tàbó solẹ̀kẹ́ fámọ́rùn, tó bá àpíà lórí Facebook tí ń sọ pé oṣó gbóná èrè, ẹ̀yin ọmọ yahoo, eléyìí wúlò fún yín tẹ́ ẹ fi lè mú àwọn client, tẹ́ ẹ fi lè ṣe ẹ gbá mú, ẹ pé fábùkù sí i, ẹ pẹ́ yọrọ fásí létí, ẹ pè lórí fóònù kẹ́ ẹ pẹ́ yọrọ fásí. Bàbá Fásayọ̀, ifá tẹ́ ẹ pè sádìẹ ní New York City, tẹ́ ẹ ní wọ́n mú lọ́lọ́ọ̀kan, ẹ ń bá dára rẹ̀ lójú wípé kí wọ́n kọ́kọ́ má díẹ̀ wá, tẹ́ ẹ pé fásádìẹ létí tí adìẹ fọrùn kọ́lẹ̀, ifá ọ̀hún kù ní àbọ̀tán. Níjọ́ tí wọ́n fún yín rank, tí wọ́n sọ yín di professor ní New York City, tí wọ́n lọ rè má di àgíríkì tó bá lálàáfíà wá. Ẹni wọ́n ní ṣé wọ́n ń sọ̀rọ̀ nípa agbára Yorùbá àtagbára èbó. Ẹni kí Yorùbá, ẹni kí èbó tó ṣe bulletproof náà, bàbá wa ti ní ẹ sì proof ẹ̀ fún wọn. Ẹ sọ̀rọ̀ nípa wípé gbólóhùn lásán ó lè tún nǹkan ṣe, gbólóhùn sì lè ba nǹkan jẹ́. Àwọn ọmọ burúkú tí wọ́n fẹ́ máa bẹ̀ sí yín jẹun, ẹ pẹ́ yọrọ fásitì létí, ẹ já rank wọn. Wọ́n á gbé, wọ́n lè gbá páàdì kan lọ́wọ́, wọ́n á gbórí ẹran sí ni, ẹ̀jẹ̀ ọmọ ṣe yòlò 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 yòlò. Wọ́n tiẹ̀ tí àgbàgbàkúgbà lórí Facebook àti TikTok, ntẹ́yìn ò lè rí ṣe ń jọ̀ ń tọ́jẹ́ pé wọ́n flag account ẹni, wọ́n mọ bí ajá fà ó níbẹ̀ táì sáfìsì. Sẹ́rù Fásayọ̀ tí ẹgbẹ̀rún client ń tò Tí wọn ò tí ì rí bá sọ̀rọ̀ láti diaspora, ó ní à á lọ sórí kíní tí ó bó ṣe jẹ́ bàbá tó súnmọ́ àtó àá máa bẹ́ẹ̀ ni kó tó ṣe prógráàmù bọ́rọ̀ bá milẹ̀ tán. Bàbá tó ṣe pé ó ti di pé èèyàn bíi mẹ́ta ní bá a gbé kọ́ọ̀lù, iṣẹ́ rẹ ni ó polówó rẹ, yé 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 tàn wá jẹ mọ́. Kínní kan oṣó gbóná kan lélẹ́yìí, eléyìí lọ́ọ́ mọ̀ fi lo mílíkì tó mọ̀ fi fọ́kọ àwọn ọmọ tí àwọn ọmọ yahoo wọ́n wà ń jí èèyàn gbé, wọ́n fẹ́ ṣerú oṣó wèrè tẹ́lẹ̀ ní. Eléyìí orí ọ̀gá 16, ewé gbégbé, ewé kínní àti nǹkan kan àti nǹkan kan máa pè mí lẹ́yìn ètò. Ńgbà ẹ bá pè yín, ẹ máa pé ẹ ó ní ẹran mọ́numọ́nú o, ó ní kinní kan o, ó lórí ajẹyọ̀nú o, gbogbo rán dandan tẹ̀ ń bá káàkiri. Ẹ sì lè ráwọn àgbàlagbà wọnú kínní, àwọn ọmọ tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe rádaràda yẹn, bẹ́ẹ̀ bá wo èjì wọn, èyí tó èjì ẹ̀ pọ̀ jù ní 40. Ẹ lè ráwọn àgbàlagbà, bẹ́ẹ̀ bá ráwọn àgbàlagbà nù wọn tí ń ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ rẹ̀ tó jẹ́ yahoo ni wọ́n fẹ́ lò lórí lẹ́yìn tí wọ́n ẹnjìníà rẹ̀. Àwọn wo ṣàkóso kan bíi kó pè wọ́n lórí TikTok, wọ́n máa ń rọ́ ọmọ jẹun, ọmọ pèpèkúpè kí wọ́n máa ń lolúgbòhun, ọmọ fi nǹkan bá ọ sọ̀rọ̀, ó rí fíìmù. Bàbá mi tí mo fẹ́ kìlọ̀ fún ni bàbá Muyideen Bello, Ọlọ́run jẹ́ mi wọn ogun, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́. Látọdún tí wọ́n ti ń ṣe wáàsí tèmi ti mọ̀ wọ́n, mo ti ń fọ́lò wọn. Bàbá yìí dẹ̀ mature púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀. Ntẹ́yìn ò tiẹ̀ láyà láti bú, a máa fèsì ìjọba báyìí tí ọmọ bá wọn sòdodo ọ̀rọ̀. Bàbá o, bàbá, bàbá, ẹ mélòó mo pè yín, ẹ má jà àwọn ọmọ kéékèèké kan ó tì yín lu bábu àyà. Ẹ ti ń bá wà sí yín bọ̀, ẹ ti rúure, Ọlọ́run jẹ́ ẹ sọ re. Ẹ má jẹ́ nìkan ó fi yín gbókùn, ẹ wá ń gbẹ́ nìkan, ẹ ń gbẹ́ nìkan lọ police station, ẹ ń gbẹ́ nìkan lọ gbá, ẹ ń gbẹ́ nìkan lọ kóòtù. Ẹ má jẹ́ nìkan ó fi yín gbókùn. Ẹ ti kọjá báwọn níwájú Ọlọ́run. Èyí tó tiẹ̀ burú tó lágbára, a rí èèyàn tó lọ ilé Olúwa, tó lọ Sáúdí, tí ń gbé yín ṣépè, tí ń sọ oríṣiríṣi nǹkan, ẹ dáhùn sọ yẹpẹrẹ yín, sọ já ráǹkì kan nínú 100 ráǹkì tọ́lọ̀ ń so mọ́ yín lápá.
Ó múra síta àtọ̀rẹ́.
Tó ní ẹ má jẹ́ Muyideen Bello tẹ́ ń jẹ́ mọ́. Bàbá, ẹ kọjá kúrò lórí ẹ̀kọ́ sọ̀rọ̀ ńbẹ̀, ẹ bọ́ọ̀lẹ̀ ńbẹ̀, ẹ̀kọ́ sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ ti pọ̀ ju kí wọ́n máa pé àwọn ẹlẹ́gbẹ́ gbá ẹlẹ́gbẹ́ àwo àtàlọ́mẹjọ wá. Bàbá Muyideen Bello bó ló ti jẹ́ iná ẹ̀rọjọ́ kínní kan sáwọn ọmọ òde òní tó yẹ pé igi dá ẹyẹ fò ni wọ́n. Ọmọ kan náà ń ṣe ta lọ lọ́hùn. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ kìlọ̀ fún. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ kìlọ̀ fún. Ẹ má jọ dá ìjà lẹ̀ láàrin gbogbo kọ́mọ̀dájà ẹ̀sìn lẹ̀. À ń bọ́ sórí kínní Facebook, à ń fa Kùránì ya, à ń ṣe gbá, à ń ṣàwo. Ẹ dáwọ́ dandan dúró. Ẹ̀yin mùsùlùmí náà, kò sí ntọ́kàn yín pẹ̀lú eégún eléégún. Ká ẹ mọ́ ẹ bá ẹ ń sun ẹ̀kú, ẹ̀ ń ṣe gbá. Tẹ́ ẹ bá fẹ́ wẹ̀ èèyàn níjọ́un, àwọn bàbá Mustapha lérò tí wọ́n bá wẹ eléégún fúnra eléégún ní ọ̀lọ́gbẹ́kù rẹ̀ wá tí ó pọ̀, òun di mùsùlùmí, òun ò ṣẹ́gun mọ́, yóò jó ẹ̀kú rẹ̀. Ẹ má gba ẹ̀kú lọ́wọ́ èèyàn kẹ́ ẹ má bá jó. Ẹ má fẹnu àlùfàǹsà, ẹ má fi pẹ̀sìn tiwọn. Ó wà nù Kùránì, ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Bí àwọn bá jẹ́ babaláwo, a jẹ́ pé kò ní rọrùn wọ̀, iná nílò àbí. Bí àwọn bá jẹ́ Kìrìsìtẹ́nì, a jẹ́ wípé ńgbà tí ò ti kírun kò ní rọrùn wọ̀ àbí. Bí àwọn bá jẹ́ mùsùlùmí, a jẹ́ pé ńgbà tí ò ti lọ pàtẹ́wọ́ ń ṣọ́ọ̀ṣì kó gorí òkè ọ̀run àpáàdì ní lọ. Ẹ máa tanra yín jẹ. Bàbá mi tí mo fẹ́ bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀ yẹn. Bàbá Muyideen Bello, tó bá rí ọlọ́mọ mùsùlùmí tó bá súnmọ́, yóò advice ẹ máa kírun, máa ṣe dáadáa o, máa hùwà dáadáa o, yóò sì fọ̀rọ̀ Ọlọ́run bọ̀. Ẹ má faṣọ ọ̀jọ́mọnìyàn yẹn ya lórí nẹ́ẹ̀tì tẹ́ ẹ gbé lọ́wọ́. Ẹ̀yin fóònù ti dàdàkudà. Bẹ́ẹ̀ lòmíì bá jẹ gbèsè gbọ́múlé kíní kan ní ìsìn, bá rówó ra fóònù ní ìsìn, nítòkù tí ọmọ ṣe ni pé ó di wòlíì òjijì, àbọ̀dá láàfọ̀ òjijì, ó lè kó gbogbo tẹ́síbíyù lé ayé bọrùn. Bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rọ àwọn ọmọ kéékèèké tí ń pera wọn babaláwo. Bàbá Fàṣàyọ̀, ẹ jẹun olúwọ̀nrin ọba ńlẹ̀ Ifá. Bàbá Fàṣàyọ̀, etí yín mélòó? Ẹ̀yin lọ́ba afá ní gbogbo àgbálá ayé lẹ́nìí. Ẹ ké sí ọmọ yín gbogbo ọba ẹni tó bá ti sóde fámọ́wọ́ tàbó solẹ̀kẹ́ fámọ́rùn tó bá àpíà lórí Facebook Tí ń sọ pé oṣó gbóná èrè, ẹ̀yin ọmọ yahoo, eléyìí wúlò fún yín tẹ́ ẹ fi lè mú àwọn client, tẹ́ ẹ fi lè ṣe. Ẹ gbá mú, ẹ pé fábùkù sí i, ẹ pẹ́ yọrọ fásí létí, ẹ pè lórí fóònù kẹ́ ẹ pẹ́ yọrọ fásí. Bàbá Fásayọ̀, ifá tẹ́ ẹ pè sádìẹ ní New York City, tẹ́ ẹ ní wọ́n mú lọ́lọ́ọ̀kan, ẹ ń bá dára rẹ̀ lójú wípé kí wọ́n kọ́kọ́ má díẹ̀ wá, tẹ́ ẹ pé fásádìẹ létí tí adìẹ fọrùn kọ́lẹ̀, ifá ọ̀hún kù ní àbọ̀tán. Níjọ́ tí wọ́n fún yín rank, tí wọ́n sọ yín di professor ní New York City, tí wọ́n lọ rè má di àgíríkì tó bá lálàáfíà wá. Ẹni wọ́n ní ṣé wọ́n ń sọ̀rọ̀ nípa agbára Yorùbá àtagbára èbó, ẹni kí Yorùbá, ẹni kí èbó tó ṣe bullet proof náà, bàbá wa ti ní, ẹ sì proof ẹ̀ fún wọn. Ẹ sọ̀rọ̀ nípa wípé gbólóhùn lásán ó lè tún nǹkan ṣe, gbólóhùn sì lè ba nǹkan jẹ́. Àmọ́ burúkú tí wọ́n fẹ́ máa bẹ̀ sí yín jẹun, ẹ pẹ́ yọrọ fásitì létí, ẹ já rank wọn. Wọ́n á gbé, wọ́n lè gbá páàdì kan lọ́wọ́, wọ́n á gbórí ẹran sí ni, ẹ̀jẹ̀ ọmọ ṣe yòlò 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 yòlò. Wọ́n tiẹ̀ tí àgbàgbàkúgbà lórí Facebook àti TikTok, ntẹ̀yìn ò lè rí ṣe ń jọ̀ ń tọ́jẹ́ pé wọ́n flag account ẹni, wọ́n mọ bí ajá fà ó níbẹ̀ táì sáfìsì. Sẹ́rù Fásayọ̀ tí ẹgbẹ̀rún client ń tò tí wọn ò tí ì rí bá sọ̀rọ̀ láti diaspora, ó ní à á lọ sórí kíní tí ó bó ṣe jẹ́ bàbá tó súnmọ́ àtó àá máa bẹ́ẹ̀ ni kó tó ṣe program bọ́rọ̀ bá milẹ̀ tán. Bàbá tó ṣe pé ó ti di pé èèyàn bíi mẹ́ta ní bá gbé call, iṣẹ́ rẹ ni ó polówó rẹ, yéé yéé tàn wá jẹ mọ́. Ẹ kíní kan, oṣó gbóná kan lélẹ́yìí, eléyìí lọ́ọ́ mọ̀ fi lo mílíkì tó mọ̀ fi fọ́kọ àwọn ọmọ tí àwọn ọmọ yahoo wọ́n wà ń jí èèyàn gbé, wọ́n fẹ́ ṣerú oṣó wèrè tẹ́lẹ̀ ní. Ẹ̀yìn eléyìí, ẹ̀yìn orí ọ̀gá 16, ẹ̀yìn ewé gbégbé, ewé kìíní àti nǹkan kan àti nǹkan kan máa pè mí lẹ́yìn ètò. Ńgbà ẹ bá pè yín, ẹ máa pè ẹ, ó ní ẹran mọ́nu mọ́nú o, ó ní kinní kan o, olórí ajẹyọ̀nú o, gbogbo rán dandan tẹ̀ ń bá káàkiri. Ẹ sì lè ráwọn àgbàlagbà wọnú kínní, àwọn ọmọ tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe rádaràda yẹn, bẹ́ẹ̀ bá wo èjì wọn, èyí tó èjì ẹ̀ pọ̀ jù ní 40. Ẹ lè ráwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ bá ráwọn àgbàlagbà nù wọn tí ń ṣe bẹ́ẹ̀, àwọn ọmọ rẹ̀ tó jẹ́ yahoo ni wọ́n fẹ́ lò lórí lẹ́yìn tí wọ́n ẹnjìníà rẹ̀. Àwọn wo ṣàkóso kan bíi kó pè wọ́n lórí TikTok, wọ́n máa ń rọ́ ọmọ jẹun, ọmọ pèpèkúpè kí wọ́n máa ń lolúgbòhun, ọmọ fi nǹkan bá ọ sọ̀rọ̀, ó rí fíìmù.